One of them wey be Grace, she Alaga. Sanshitu daughter just do wedding recently. Now that Grace, na him do Alaga for Sanshitu wedding, daughter wedding. They put one on one together. Now they say they see Baba Mohbad. See, listen to the voice note. Say they see Baba Mohbad wey dey go Naira Marley house. Could it be that Baba Mohbad and Naira Marley na one company? Liam na the company wey dem dey fight against. Because na only Liam now dey against them. Because the reason for this DNA wey dem dey pray may be negative, so that Liam will not have any stake.
No.
But if the DNA be positive, Liam will have a very, very big stake. Because as it stands right now, this DNA matter is not justice for Mohbad. This DNA matter is justice for our royalty. It's who the royalty should be with. So if they cancel this case, comot the case, which means Liam go just dey there, nothing, nothing, no royalty. The money go dey there, nobody go talk about am. So it's a win for them if they cancel the case, and it's a win for them if the thing turn out negative. And Wunmi has been ready since. I am sure that this recent information now will further frustrate Wunmi. Thank God say this Wunmi is a very strong woman. Other women for don unalive themselves, for don kpai themselves. All is well. Once again.
So there's something I'm trying to understand for this Mohbad matter, for this Wunmi matter.
We ṣe bá a ti gbọ́.
Is this guy Yomi Fabiyi, abi wetin be name? I honestly want to know your role. Respectfully, honestly, I want to know your role for this matter. Because I remember vividly one time a video popped up where they share give me where you stand for road. They do TikTok live. They shout justice for Mohbad on top TikTok live. And remember, anybody they do TikTok live like that for any trending thing, now money that they cash. They cash out money. Now, I don't say make I even know why wetin dey sup. I checked for news again. I see say you talk say make police arrest Wunmi.
Cynthia Wunmi Aloba, Mohbad's wife, for thorough investigation. And of course, they should be arrested and placed as suspects.
What is it? Abi this guy and Wunmi don get issue before? Abi wait, I'm still talking about this justice for Mohbad.
Èmi aládọ̀wò.
Abi this guy get another thing wey he dey do. I check again, I see where he dey tell Wunmi say make she submit herself for police station.
Submit yourself now. Direct nìyẹn. Ẹ tí mo lè ṣe fún ẹ last ọmọ kò fẹ́ sọ tẹ́lẹ̀. But I am telling you, go there now.
Ah, Yomi.
Ẹ gbọ́, wọ́n ní mo ní you want me.
Ayé ẹ̀ ti làbà.
Go there, ṣe ní rọrùn, má jẹ́ ó pẹ́ jù.
I come say, wait, who be this guy?
Who are you?
Wetin be his stake for justice for Mohbad? Wetin he stand to lose? Wetin he stand to gain?
You never see you amazing.
I come realize when I come begin dey probe, I come realize say wait o, just like Baba Mohbad and late Mohbad's driver, wey dey use Mohbad name dey cash out. E be like this guy sef dey cash out one way or the other. Because Nigeria Police carried out an investigation and said they don query this person, they don investigate here, they don investigate here, see wetin kpai am, these people are guilty, these people are not guilty. You say make they arrest Wunmi. Now, e got me curious. I come dey wonder, where have you been all this while? Wetin even come make me think say make they arrest Wunmi? Now, listen, you say make they arrest Wunmi, oní kò fọlọ́pàá gbé Wunmi, àbí? Yomi Fabiyi, nǹkan tó sọ nìyẹn pé kò fọlọ́pàá gbé Wunmi, wọ́n sì ń gbé police o, bí àwọn òórùn Wunmi, wọ́n ayé Mohbad. Wey dan sanda su kama Wunmi, matan Mohbad, abin da ya ce kenan. Now, the year wey Mohbad post this thing, the year Mohbad was posting this, the year Mohbad posted this, where were you? When Mohbad on camera and said, if anything happened to me, hold this set of people, where were you? When highest bidder said they should cancel this set of people, where were you? Now, they can't act now. Listen, oh, listen. You know, but I don't always give people benefit of doubt, so okay, everybody gets sense until you talk something wey come out of your mouth. I can't realize say, omo, nothing the person brain. They now ask him a question. So in other words, everybody is okay. Everybody free. Everybody is innocent aside Wunmi, even Mohbad's father. Hear wetin he talk o. Hear the question and listen to the answer.
Everybody in the family, but you're exonerating the father. Didn't the father sanction the burial that happened, that the video was everywhere of his neck being bent? Didn't the father know some of these things as at that time? Or was there a time when he felt he was jumping out of their wish to actually fight for justice?
You know, there are some things, there are some times when you are placed with some situation. The whole stuff is evident. He was not there when the son died. He was called in. By all means, he expects that those that witnessed it should be able to come through to him and say, this is what happened. However, he realized that virtually everybody that were present then, they were already united To keep what happened away from him. And then when you have about 16, 20 people outside you, and if you don't have evidence, if you begin to fight, you might feel like, oh, this is going to be a fight within the family. Do you understand? And the same family, they've turned against me that if you fight us, you will fail because you don't even have anything against any of us. So if you say you want to fight, you will turn to a nuisance. So best thing is accept this as an act of God, and whatever you want to do, let us go and bury him. And the man said, you know what? For whatever intent or purpose, you all does not deserve to have a role to play in his last ending. I would
Please, I beg, Nigerians, all of una at least you know something. This answer, does it make any single sense? There was a man in Ikorodu. The man said that Mohbad papa bin wan bring the pikin come that night for Ikorodu come bury. Na him say, eh, gbúdọ̀ dán wò. It wasn't Wunmi that bought coffin. It wasn't Wunmi that contacted the person wey make the coffin. It wasn't Wunmi na him go dig where dem go bury. No be Wunmi talk say bury am here. Na una plan wey una put am there. What is arrest Wunmi there now? I want to know. Now, listen, I come start to dey think, why is this guy against Wunmi? I come realize say, wait oh, this guy might actually not be against Wunmi. He might actually be against Iyabo Ojo. For the fact say he see say Iyabo Ojo, as a mother, as a human being wey get conscience, wey dey reason, don look say no, the way wey dem dey allow people talk, also allow Wunmi talk too, because they are granting interview for everybody and they are listening to everybody, but nobody wants to listen to Wunmi. You are listening to people, but you don't want to listen to this woman. You are trying to pin everything on her, make her the scapegoat, so that anything wey dey on top una fit share. Could it be possible that the target, this guy's target is to use Wunmi as scapegoat, nail Wunmi for this thing, to pay back on Iyabo Ojo? I come begin dey Google. I come go back to when Baba Ijesha matter happen. So I listened to him. This guy felt that they no give Baba Ijesha fair judgment. They don't listen to Baba Ijesha. Now, you are saying that they didn't listen to Baba Ijesha. You say you get NGO wey be Break the Silence. Break the silence, but you are trying to silence me. Now, I listen to you say that there was no video wey show say Baba Ijesha sleep with this girl or dem catch am red-handed. Now, please, everybody listen to me, please. It's good that this legislative council, that legislators, FG don talk say anybody wey dem catch, wey do like say e forcefully sleep with any minor, make e be life imprisonment with no bail. Baba Ijesha went to the house, even though na set up. If you are not like that, you are not like that. No matter how they set you up, you cannot fall victim. Baba Ijesha went there. He lick the girl hand like this. Kiss the girl hand, tell the girl make e come comot his shoe. That was Iyabo Ojo's anger. If you are not like that, you can't be like that. A pedophile will be a pedophile anywhere. Take that pedophile anywhere. This was Iyabo Ojo's response to it.
Ló bá mú ọwọ́ ọmọ ọlọ́mọ ló ń suck ẹ̀, ló mú ọwọ́ ọmọ ọlọ́mọ ló bẹ̀rẹ̀ sí ní ńlá, ló ń la. Kò ní dá fún Bàbá Ìjẹ̀ṣà, kò ní dá fún bàbá ìjẹ̀ṣà support Bàbá Ìjẹ̀ṣà.
Remember I told you guys that one guy wey defile one 7-year-old girl, wey e dey stay for the girl mama house. He also got he and the girl mama na lover. The girl mama dey try make dem go vacation, travel out. He defile the daughter, run away. Wey police hold am, wey police grant am bail, wey he run away. Remember I told you that when they caught the guy, he was also sleeping with one 13 years old girl, one 15 years old girl too. A pedophile will be a pedophile, whether you set them up or not. So, Yomi Fabiyi,
You don't have to set them up. They will always be a pedophile.
that with What happened that time, with the video that came out online, even though say they used to begin set trap for am, are you telling me that this your friend? Are you telling me from your heart of heart, say you know they're guilty? I come begin the reason say now since that time you come begin to get beef with Iyabo Ojo. You are looking for how to revenge. Now I come say na Wunmi now you take this scapegoat. Do you know that Yomi Fabiyi do so they even Mohbad Papa supporters? Listen, people wey dey support Mohbad Papa begin dey swear for am. Here's the video.
Yomi lọ wá ṣẹṣẹ, Yomi lọ wá ṣẹṣẹ, Yomi olè, Yomi olè, Yomi lọ wá ṣẹṣẹ.
Mohbad, these are Mohbad Papa supporters o. Dem know say wetin dem dey do no good, but dem know say this one na error. Who are you to tell police to arrest her? Listen, please, Nigeria, listen o, please pay attention. When Mohbad Papa Talk say he see him pikin, say him pikin blood dey him body. Na come say wetin happen? Na dem come say dem beat am for Naira house. Mohbad papa use him mouth talk am. Yomi Fabiyi, where were you and your policemen? Yomi Fabiyi, where were you and your policemen when Mohbad now made a video wey show him body wey dey bleed? Where were you and these policemen that you say they should arrest Wunmi now? Yomi Fabiyi, when Mohbad and Zlatan was shooting video, when Sam Larry came there to disturb that place, Yomi Fabiyi, where were you and these police wey dem say they arrest Wunmi now? All of una just dey cash out. Wunmi is the only person that has something to lose. Mohbad papa said it, that once they don do DNA, e go point the person wey kpai him pikin. Mohbad papa, he said it. Now, the same person wey talk say when dem do DNA, e go point the person wey kpai him pikin. The same person now dey run to do DNA. If you know who kpai your pikin and the only thing holding you from sharing that information is DNA, are you not supposed to be rushing to go and do the DNA? Now Wunmi is ready. You are nowhere to be found. Now you don't want to do the DNA. Yomi Fabiyi, if Mohbad papa said that he knows who kpaied Mohbad, are you not supposed to go and tell Mohbad papa, go and do the DNA so that I can quickly tell us who kpaied your son? Why are you harassing Wunmi inside? Why are all of you being wicked unnecessarily? Things that you people cannot do where Mohbad was alive, you are doing it in his demise. If you have any issue with Iyabo Ojo, go and face her square, face her directly and see if you will not lose. Leave Wunmi alone. Wunmi is not your problem. Leave the widow alone. She's still mourning. She never get freedom since her husband come out. She's struggling right now to do DNA. Una say she no want do DNA. Now she wants to do DNA. You guys are nowhere to be found. Everybody is free aside her. Only out of all this thing wey happen, the bully, the beating, everything. Only her. Now una say they guilty. All of you are wicked. We'll stay on this case. We go stay for this case. Let's see the magic wey una wan do. Let's see how you guys want to be manipulative. Stay away from social media bully. I no go leave una neck. I no go leave una neck.
Yeah, sí Papariano, ṣé kí n play yẹn? Ṣáà bí okay.
Tó bá jọ̀rọ̀ gidi ló sọ, ẹ play ẹ̀, ṣùgbọ́n tí ò bá ti tó bá ti ṣèranù tó máa ń ṣe yẹn ni ẹ jẹ́ á máa ṣeré wa.
Ẹ tó bá yẹ pé ẹ lè máa sọ̀rọ̀ náà wà okay. Àwọn èèyàn ló.
Even that each talk, tó bá tiẹ̀ sọ pé each talk is like, I will not believe, because àwọn ló máa gbélù, tó máa jó, tó máa ṣe gbogbo ẹ̀, tó máa lọ síwájú, lọ sẹ́yìn. End of the day, look at it. Mohbad ò bẹ anybody ń ṣeré o, anybody wey do any àfọ̀rà mi.
Ìgá ẹ̀ ló ṣe Ọlọ́run, I swear. Wàláì, tó bá ti ń ṣe nǹkan tí ò dá, nǹkan yìí, nǹkan ìtìjú tó yẹ pé àwọn friends á ní why tó ṣe kò yẹ ká bá ẹ nídìí kínní ọmọ Mohbad ò ọmọ yẹn gan kò gbà kéèyàn máa ṣe nǹkan báyẹn. Gbogbo àwọn tó tọwọ́ bọ̀ ẹ́ rí, gbogbo àṣírí wọn ló ń tú. Ṣé irú York yẹn, èèyàn lè mọ̀ pé ó ní fake profile?
Without justice for Without justice for Mohbad, all these things are normal things that happens in society now.
Yes, I'm here.
To be honest, all these things happen naturally even before justice for Mohbad. During the time of
So are you now saying that before justice for Mohbad ni ẹ ti ń fokó gbé, ẹ ti ń gbókó síta?
No, mo sọ pé Kí justice tó, there's life, people live their life, normal life.
Ẹ ti ń pé kiri.
All these things happen there, right? Tí kò ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀.
Wọ́n sọ di supermarket, wọ́n sọ di Wọ́n ń taṣọ, wọ́n ń ta bàtà.
Ó ṣẹlẹ̀ náà. Ó ṣẹlẹ̀ náà. Àwọn èèyàn ń dóra àwọn èèyàn
Justice for Mohbad, ẹ sọ di ibi tẹ́ ti ń tà, tẹ́ ti ń rà.
Àwọn èèyàn ń ṣe phone sex, wọ́n ń ṣe gbogbo ẹ̀ náà before justice dey. Kí wọ́n ló ṣẹlẹ̀ tí wọ́n lè ṣe? Èmi ò ní problem.
Ẹ máa ṣe nìṣó, ẹ máa ṣe nìṣó. Ṣẹlẹ̀ ti gbà wọ́ọ̀dù báyìí, àbẹ́ ti gbà wọ́ọ̀dù?
Wọ́n gbà wọ́ọ̀dù, eré tìjú lọ́gbà, eré tìjú.
No, ẹ jẹ́ ká fi sentiment aside o, and let's be honest. Before justice for Mohbad, everybody ló ní girlfriend, ló ní boyfriend, ló lágbàá tó fẹ́ tó ṣe gbogbo ẹ̀. Ẹ rántí, ta ló rántí ìgbà tá a máa ń ṣe house party nígbà tí lockdown wà, house party? Wàhálà àwọn èèyàn tó máa ń dúró wọn láì lórí kámẹ́rà báyìí tó máa ṣá, kí ló sọ ìgò ti sí? Ṣé o rántí ìgbà tí lockdown wà?
Everybody una go dey alright.
Làgàtà, Làgàtà, mo rí comment ẹnìkan, wọ́n ní mummy ẹ̀ tó tẹ̀ ń dì ìbínú justice náà. Mummy ẹ̀ tó tẹ̀ ń dì, mummy Yétúndé.
Bọ̀dá mi.
Collect, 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 collect.
Làgàtà tí mo evidence.
Dídólóbò, dídólóbò.
Lọ́dọ̀ bẹ̀rẹ̀.
This justice for Mohbad wá gbọ́ pé
Case ẹ̀dà ó rèé o. Jẹ́
this justice for Mohbad ló máa gbọ́ pé ìyọba this justice for Mohbad gbọ́ pé, ah, mo wà ní Nàìjíríà, mo wà l'Abuja, wá kí mi kíkí ló lọ kí o. The next thing go see say they don expose you for outside. Make I no invite anybody o. Anybody tó ti wá kí àwọn, ẹ má lọ kí anybody o. Fẹ́ record Wọ́n ṣá yín nìyẹn.
Irọ́ àwa yìí máa ṣe. A máa ṣe Christmas.
Ọmọ ṣáwọn jẹ́.
Wọ́n ṣá wọn sí
Christmas party ní ọdún yìí náà, àwa ti London.
Wọ́n ṣá wọn sí blocking sí record nìyẹn. Wákàn máa sọ lọ ní ọmọ yẹn.
Àwa ti a máa ṣe UK hangout Christmas party lọ́dún yìí.
Ní December àbá ń ṣe.
Yes na, of course.
Ẹ àwọn tí Làgàtà máa ń ṣe.
A ní invite 70 o.
Wọ́n á invite wọn tán, wọ́n á máa sọ pé ó wá kí mi ní o. Wọ́n á ní lẹ́sìn ohun ẹlẹ́lẹ́ni ló máa gbà ẹlẹ́lẹ́ni tó bá ṣe
Did you watch Sexy Me and Gist, Spicy Gist yesterday? Lálẹ́.
No.
Ah,
Mr. Nero ní
wọ́n ti fọ́gi mọ́ yé ti 70 lórí lánàá. Wọ́n gba lórí.
Kí ni wọ́n ṣe fún wọn?
Wọ́n ló ń béèrè evidence lórí Grace. Wàláì wọ́n kàn lábùkù olóró òwò. Wọ́n ṣe sún òfin tí ọ̀fẹ́ ta. Wọ́n drag ẹ̀ bíbí.
Wọ́n fi mọ̀mí Rich Grace sílẹ̀, àwọn ló ń gbàdúrà fún justice. Ẹ fi màmá sílẹ̀ o.
Wọ́n ní kí bàbá àwọn sílẹ̀.
Wọ́n ní
Ayé àṣàtà ẹ̀ẹ́dẹ́gbẹ̀sí ẹ̀fìyálẹ̀.
ọlọ́ni ọmọ ọlọ́dọ̀ babaláwo.
Wọ́n ló ń béèrè evidence.
Imagine.
Ìmọ̀ evidence ọmọ yẹn sọ adúrú ọ̀rọ̀ yẹn tún lẹ́vidence. Ẹ má lọ wá o. Evidence kan, evidence. Wọ́n ní gbogbo ẹ̀ wà nínú message, ó wà nínú ẹ̀, ó ló dẹ̀ deny ẹ̀, àbó deny ẹ̀, ẹ tún wá ní kó prove evidence. Evidence kọ evidence ni. Ó lóun máa kàn yín lábùkù tẹ́ bá tún bọ́ ta tẹ́ tún béèrè evidence.
Yọba ṣe rí pé ilé ayé yìí náà balance. Grace love each talk, each talk love Tóyìn, Tóyìn love each talk.
Àbí kọ́lọ́ máa gbà wá ọ lọ́wọ́ ẹni tá à ń fẹ́ tí kò fẹ́ ni. Kárí tó yóò sì bẹ́ẹ̀ ọ̀nà àwọn méjèèjì máa fẹ́ra wọn. Tóyìn ni màdàrú tó dàrin wọn rú. Òun ló fi ẹ̀tàn ló fi fa ojú Yínká mọ́ra. Ó ti rí pé ó wà lọ́wọ́ Grace. Ọmọ yẹn dẹ̀ ó dẹ̀ ń wá nǹkan tó sọnù láyé ẹ̀, ṣùgbọ́n tó kù fún ní ọkọ láyé Grace. Ó dẹ̀ ti wòye pé, ah, Yínká máa gbòǹde bẹ̀, á gbòǹde lẹ́lẹ́rìí àwọn àjọjọkọ àti ìyàwó for life láì mọ̀ pé.
Yínká wo lẹ́ ń pariwo?
Yínká ish
Ishi.
Ok.
Orúkọ ẹ̀ ní Yínká náà.
Ọ̀rọ̀ pé wọ́n máa yẹ padà ní ká pẹ̀lẹ́ ọ̀pẹ lọ́fíìsì.
Was she said that, ah, tí bá tiẹ̀ rí kélé tó bá lè jọkọ èèyàn kó tiẹ̀ má jalè, that I can live the rest of my life and spend the rest of my life.
Ìyá ọba sẹ́yìn náà ti ń fún in love ní bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí náà, òun yìí náà ti dábẹ́ ní pé
Àbí tó dẹ̀ advocate fún wọn tó.
Ọkọ ti lọ síbi iṣẹ́, ọkọ mi ò ní pẹ́ dé.
You are being emotional.
Ọlọ́mọ ibi báyìí gbogbo ọkọ wa ọkọ tán láyé orí fílẹ̀jì àti mọ́kọ wá gbowó ẹ̀mí àfẹ́ bọ̀, kò sọ́kọ kankan lórí justice for Mohbad.
Yes, true. Great are supposed to give thanks to God. It's true. It's true. Regardless of whatever disappointment that she's supposed to even thank God for her life. Ọlọ́run bí Ọlọ́run kọ̀ Ọlọ́run kò yọ. Like God just remove out of that name.
Náà ó lọ à ṣẹ́rí ilé Yínká náà, ilé ẹkùn, ó lọ ilé ẹkùn, ó bọ̀. Ah, God save Grace o, òmòrè tọ́nà ń ṣe láyé o. Ẹ ọ̀ Lion dem onílé Yínká ẹ ó lọ ó bọ̀ pẹ̀lú nǹkan tó jẹ̀rí yẹn. Ah, no, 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 no. Ah, you should just leave Yínká alone, that Yínká máa jèrè wá ẹ̀, ó máa jèrè ẹ̀, ó máa jèrè wá ẹ̀. Obìnrin bíi titi ẹ̀ náà ló máa gbá Yínká. Ẹ máa wò, whatever you sow, you will reap am, either good or bad. Ó lè tó obìnrin jẹ́ kó gbowó ọwọ́ ẹ̀, ẹni tó máa tọ̀ ẹ́ jẹ nìwọ náà máa mú.
Àdàbí tí ọmọ Grace yẹn tó bá lónú méjì pẹ̀lú ẹ̀ bọ́ inú kan, wàláì, ó máa jìyà ẹ̀. Máa wòran. And ó tún kọ́lé. You are still building an house. Ó tún kọ́. Ó sọ náà, ó lóun kọ́lé, ó tún wá ń deny, ó tún deny. How could you be doing that? Eh? So you don't trust your partner, and that babe trust you. You don't trust him. You are still lying. Ó tún parọ́. Lying on top of your nonsense tó fẹ́ ṣe níta, àgbèrè tó fẹ́ ṣe níta. Ah. Gbogbo ẹ̀ lọ, orí Grace ló mú Yínká, orí ẹ̀ ló mú. Onídòkúdò mi mọ nǹkan tí yẹn náà wá Tóyìn. Ah, no, ah, wàhálà, you fall my hand o, Tóyìn. Ọlọ́run, you fall my hand o for sleeping with Yínká. Ó ti rí òwò ẹ̀, ó ti rí gbogbo ẹ̀ tó ẹ̀. Tọ́lọ́n bá kọ ìwọ àti ẹ̀, tọ́lọ́n bá kọ yín kẹ́yìn méjèèjì fẹ́ra yín for future, ó dáa. But tọ́lọ́n ò bá ti kọ́ ọmọ ọ̀, ó ti lọ, tó ti rí òwò ẹ̀, ah, tutù ẹ̀ dànù, nothing, kò sí kankan mọ́. If God says that Yinka is your partner, aha. But another thing, ọmọ, as you come see your nakedness, Ọlọ́run kò sọ̀rọ̀ mọ́, ó ti tán. That is the end of your relationship. Mi wàá lè sọ o, bóyá ó sì nífẹ̀ẹ́ o. I don't believe the guy still love you. But ah, for what you have done for poke nosing on Grace affairs. Ah, Tóyìn, you are a snitch. Èmi máa sọ tọrọ ṣe láì bó ṣe ṣó fún mi, máa bọ́ tèmi náà ṣe ṣó. Ah, suppose not to do that. As a woman, ìwọ náà kò fọ̀rọ̀ ṣírò ààrẹ wò. Kódà náà wọ́n ní ájú wọn ṣe wílẹ̀jọ ìjà ìlara ò tán bọ̀rọ̀. Ìlara ní ìlara ò ń ṣe lára Grace kò dá aṣọ́bìnrin. Ìwọ náà fọ̀rọ̀ rórẹ́ ẹ̀ wò pé tó bá jẹ́wọ́ ló wà nínú shoe Grace, tóbìnrin bá ṣerú ẹ̀, ṣé wọn náà lè gbà? Ṣó lè gbà nǹkan tẹ́ fojú Grace rí?
Ìyá Ọba, what if right now, two of them, what if they want to marry next year, Toyin and Ishtok? Would you come?
Ẹ èmi?
You are invited, yes, Toyin and Ishtok.
No, Invited to where? I'm not going anywhere. Wọ́n ti ẹ̀ fìwé pè mí.
Marriage.
They cannot call me. They cannot invite me. Kódà náà, papi, it's not kódà. Ó fi yín ẹ Tóyìn fi èrè, ó fi èrú, ó fi gbàbùkún ni. Kódà.
But instead of all of this now, the woman is no longer there. I think Toyin can continue now, can take put Ishtok in his hand.
You said, papi?
It will make sense now.
That
Now the woman Grace is no longer there. Toyin can have TikTok. Toyin can take Ishtok to hotel, to anywhere she wants now.
Yeah, if Yinka allowed, if Yinka says yes that they should continue. Come and be like
But me, I want you and Ishtok to marry. You, Nick, you, Iya Oba, and Ishtok.
Me, Me, God forbid, who will marry Yinka? Yinka, mo ju Yinka lọ now.
How are you? Good afternoon.
Jíjú kọ́ now, maturity.
No, ọmọ kékeré ni Yinka sí mi, mo jù lọ, ẹgbẹ́ àbúrò mi number 8, èmi kọ́. Ah, láyé.
Good afternoon, everyone. Sorry.
Ọmíṣayọ̀.
Things to say before I drop. Am I Good afternoon.
Good afternoon. Sorry,
How are you? Yeah. There are two things to learn on what happened. Number one, àwọn Ọlọ́run kan fẹ́. Number one, the Lord just wants us to know, like each everybody, to respect everybody. We believe that probably this guy has one integrity or somehow, bóyá ọmọ kan, too smart or something like that. One way or the other, the Lord exposed him that way. That it's not, yes, you don't just say, most of the time we carried away when people are talking or one will see them, or probably because of the support or blah blah blah, that area.
Then in another way, I lost my thoughts. In another way, ṣé rí obìnrin, Ọlọ́run kò ṣàánú fún wa. That is why when we are passing, well, when you are looking for something, this is what when what am I trying to say? Oh, see, when you think, I don't know how to say this thing. This lady, oh, hey, another, yeah, I remember now. I remember what I wanted to say. Tẹ́ bá rò pé if you think you can talk, tó bá rò pé o fẹ́ rí dínkù èèyàn, tó bá rò pé yíṣì ti rí gẹ̀ yẹn tán, probably she's a lady tó jẹ́ pé ó rí pé bóyá kò, she's not the type that can say more, tó like láti máa expose èèyàn or say too much. So he came out indirectly, ó wá ridicule girl yìí ni, but in another way, kò mọ̀ pé Ọlọ́run lè gbèjà girl yẹn jà, because the Lord really fought for this girl one way or the other. I don't know how they met and I don't want to. Thank you. And I don't want to know. Obìnrin àtọkùnrin, they are all adults. It doesn't matter bóyá ó jùlọ, bóyá kò jùlọ. It doesn't matter. But ìwà rere, then ọmọlúàbí is very very ó wà ó is very very important in one's life. Kéèyàn ní. Fine. Tó bá yẹ pé if you like it, there's nothing bad in telling her the truth. But you are taking from her. We take from Taiwo to, so each cannot say that he is not dating Toyin. Definitely they are dating, but forget it. Pé bóyá Toyin ò like ẹ̀ nǹkan kan. How do you want to tell me that Toyin doesn't like him? Toyin náà like ẹ̀, of course. Tí ò bá like ẹ̀, wọn ò ní máa, ó yẹ kó wà in such a way tó máa advice ẹ̀, àbí pé bí ẹnìkan advice ẹ̀ ni pé kó advice ẹ̀ pẹ̀lú a lady, and everybody just like
What if Tony is jealous? Madam Shayo, do you think Tony is jealous of maybe like Dating with the guy?
Of course, of course. If you look at it, this guy was pushed out to come and do what he did, and he ó dẹ̀ padà sórí ẹ̀. Báwo? In fact, no be small thing, because kí ló fẹ́ sọ lórí justice for Mohbad tó relevant mọ́? It can never be relevant any longer. How I wish pé kí wọ́n parí ọ̀rọ̀ yìí kó má jáde, tó bá yìí sọ̀rọ̀, we will still be believing that pé, ah, ọmọ yìí èèyàn ni. But now you, kí ló ṣe ó ń sìn yìí, ẹnìkan wá sọ fún mi pé òun pàdé ẹ̀, àwa sọ fún mi pé bóyá it happen. No, mi ì lè ever recommend it for anybody any longer, because tó bá irú ìbínú wo ló fẹ́ bí, tó fẹ́ bí nílé, even kò jẹ́ nínú ilé ẹ̀, nínú ilé obìnrin, ó wá kíyàn nínú ilé ẹ̀, even kó má yọ ọ̀bẹ, kó má yọ anything nítorí mú ẹ tó bá fi gbá obìnrin nínú ilé ẹ̀, no way, no way. I will never advise any other any obìnrin bẹ́ẹ̀ pé ẹ.
I'm still asking question. So the guy beat the woman in her own house.
Tí ò bá kò lè jáde ní irú eré wo ló fẹ́ máa. This is not. Then another thing, I had somewhere somebody was like, "Eh, kí ni gẹ̀ yẹn, kí ló ń wá nínú fóònù ẹ̀?" What are you saying? Ẹni tó sùn bí òkú sílẹ̀, ó fi fóònù ẹ̀ sílẹ̀. Even ọkọ mi tí mo ní lẹ́tà àtijọ́ wo fóònù ara wa gan. Occasionally ń gbà míì, you may feel like ẹ̀kọ́ máa kọjá lọ, kí ló ṣẹlẹ̀? There is no sin in checking your husband's phone. Occasionally, it's not that no, it's not that you are suspicious, you are doing and no, nobody should blame that girl for the opportunity tó ní. Even èmi tí mo jẹ́ yà lélẹ̀ mo lè má sọ, I can má dá, mo fẹ́ download ẹ̀, mo lè download ẹ̀ kí n má sọ̀rọ̀, kí n kàn sọjú nù, kí n wò pé wẹ̀ ìyẹn ń bọ̀ wá bá ẹ. You understand? You can wait, but kẹ́nìkan wá máa blame ẹ̀, kí ló ń wá, kí irú ẹjọ́ òṣìwò lẹ̀ dá ẹ̀? It's like pé fóònù ọmọ ẹ̀ gan, ẹ̀ bá ní kí n má wo fóònù ọmọ mi. If I have the opportunity of tí mo dẹ̀ ti ń try láti wò pé tí nǹkan kan dẹ̀ ti ń ṣẹlẹ̀, tá dẹ̀ ti ń tá ti ń sọ ń pa ẹ̀, ó wá tún sùn, ó tún sun òṣì, ó sùn irú oorun, ó sùn dé to that extent. Mo ó tẹ̀lé tún máa wò now. Nobody should blame that girl from checking it. Fóònù tó wò òun ló fún ní oore ọ̀fẹ́ láti lè listen sí àwọn tó ń advice ẹ̀ pé don't do it. Otherwise, ó sì máa believe Gbogbo irọ́ tó bá ń pa fún un, ìṣì sí mama ó yìí mama deny so many things. Ó dẹ̀ sì máa ìfẹ́ burú náà, ìfẹ́ olóṣìmà nífẹ̀ẹ́ ń gbà mí, ìfẹ́ máa ya wèrè, ìfẹ́ ò máa gbádùn. Ṣé rò pé ìfẹ́ gbádùn débẹ̀ ni? Ìfẹ́ tí wọ́n máa sọ fún ẹni ìfẹ́ pa ẹ́ wàá tí wàá tún máa sọ fún irọ́ ni kò pa mí, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa, you just don't want us together. Ìfẹ́ ò kí ńgbà mí, ìfẹ́ ò kí gbọ́wọ́ ní.
Exactly.
Ìfẹ́ tó it doesn't listen to warning. When you love somebody, kò sí tó fẹ́ sọ fẹ́ nìyẹn tó fẹ́ gbọ́ ló fi jẹ́ pé sit down before you say yes. You say, "I love you" to if anybody say "I love you", because you say yes, okay, take your time, study the person, because once you tó bá ẹni yẹn parọ́ kò parọ́, tó bá sì lè ti bìlú pọ́ńbìlì, ah, Olúwa o, ọ̀run rèé o. So you see, it's very, very, so I really thank God for this grace. You know that very day when it happens, I was even though somehow my spirit was like, oh, I was shouting "Team Grace, Team Grace." Wow, it's just like I have had a shock, and from the if you see the way ẹ rí pé ẹbí mi mo fẹ́ ṣe máa sọ ẹbí wà lójú ẹ̀, you could see the guilty and everything on each faces. Even it's not kò wà correct pẹ̀lú explanation ẹ̀. Pẹ̀lú, yeah, you could easily know if you are, this is how àwọn ọlọ́pàá kankan, this is how detective and everything, this is how they know the truth at times. And when you are talking, ẹ farabalẹ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ mọ̀. This lady, she's not the time kò fẹ́ wá síta láti wá ba ojú ẹ̀ jẹ́, má jẹ́ ká tọra wa. If not that she's even encouraged by the so-called that young, she wouldn't have come out.
You didn't think the girl was going to You didn't think the girl was going to
come out. That kind of the person that has that boldness. Nobody should blame her for loving. Kòkó lọ́kọ now. Everybody tó fẹ́ lọ́kọ, àwa tá a lọ́kọ àfẹ́ kọ́kọ́ wá kó sọnù. Àwọn tí ò ní à ń gbàdúrà fún wọn kọ́ ní. Àwọn tó ń jẹ́ widow or summer, we are praying for them that they should have come. It's not easy to be lonely. Don't let us deceive ourselves. Oh, it's not equal. Everything is not money, money. Everything is not sex. It's not everything. You need somebody. You need a companion. You need that you can be talking together. So what are we talking about? So nobody should blame this girl. So you know, this guy really he fumbled, oh fumbled pátápátá. He disappointed somebody like me, even though we are not in the same guinea of justice for Mohbad. I was thinking that probably she realized something. That was why ló ṣe fi take a back seat, not knowing that pé there is a problem in their camp. Mo rò pé bóyá ó lọ sẹ́yìn, pé bóyá ó ń wò pé ah, there are some problem on justice for Mohbad. Mi mọ̀ kó ti tọwọ́ bọ ìdọ̀tí tó pọ̀ tó bẹ́ẹ̀. He just wants to be extorting people. They are eating from justice for Mohbad and they're just ó kàn fẹ́ máa gbà lọ́wọ́ gẹ́ ẹ̀ gbogbo ìranù tó ń sọ ẹ̀ kìíní kan kìíní kan, but ó fún ẹ, ò gbà náà. You should have said no, you don't want. You should have said no to her. Olọ́lé ẹ̀ náà. How manage? Báwo ló ṣe dọ́dọ̀ àwọn òbí ẹ̀ if you don't like her? Well, we know you don't like her, but if you don't, if you are telling us that you are not oh try láti jẹ́ kó o like or something, báwo ni òbí ẹ̀, báwo làwọn òbí ẹ̀ ṣe mọ̀? Then for the fact that ó block màmá ẹ̀, ó block màmá ẹ̀, forget about it. Gbogbo nǹkan irọ́ ni gbogbo. She might not block her mom. It's just a case of ẹ ṣáà ẹni mo block yín, ẹni mo block yín, kí là rírí, kí ló ń ṣẹlẹ̀? Do you understand? Please, àwa obìnrin, àwa ọkùnrin náà, ó ṣẹlẹ̀ sọkùnrin náà. Let's be careful kó tó di pé a máa involve in love, because I feel for this girl and I feel for her really seriously, because this is just a mess and everything. But I know that God is fighting for her anyway. But kí each kó lọ tún èrò ara ẹ̀, kó lọ ọmọ ẹni tó bímọ fún, kó lọ tọ́jú ẹ̀, kó lọ sanwó orú ẹ̀, kó pè sílé. Ọlọ́run ti fún un níyàwó, kó lọ tọ́jú ẹ̀, ó ti tọrùn bọ̀ kan, kó fèsì yẹn, kó máa tó bá jẹ́ tó bá kọ̀ tí ò bá ṣàtúnṣe obìnrin, orí obìnrin lé orí ọmọ kékeré náà dẹ̀ lé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin jìyà lénìí, wọn ò mọ ohun tó ti ṣe. Obìnrin náà ń jìyà, wọn ò mọ àwọn nǹkan tó ti ṣe, bóyá àwọn ọmọ tó ti gbé dà síbi kan. Please, I'm just begging every one of us, let's be careful. Then tá a bá ń gbà wọn rò, ẹ jẹ́ ká máa rò dáadáa, ẹ jẹ́ ká máa rò pé bóyá a wà ní side kan. Don't let just be supporting people because ẹni tá a bá nífẹ̀ẹ́ tó bá ṣe ohun tí ò dá, ẹ jẹ́ ká bá wí. Ẹ má jẹ́ ká ti torí pé bóyá ó wà ní side wa, ẹ má jẹ́ ká ti torí pé bóyá à ń gba nǹkan lọ́wọ́ ẹ̀, ẹ má jẹ́ ká ti torí pé a nífẹ̀ẹ́ nìyẹn. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ èèyàn máa ń bá wí ni. Please, ẹ má, yes, I don't want us to be, I don't know, that's why At times, tí Papariano bá ń sọ̀rọ̀ ńgbà mi, mo máa ń like ẹ̀, ó máa ń ó wà but tó ń gbà mí, ó máa ń kọjá yẹ o. Tinubu bá bí nígbà mi, èmi àkóró, èmi ò, èmi máa ń ṣeré lọ, máa fi sílẹ̀ tí ó wà tí wàhálà ẹ̀ bá pọ̀ ńgbà mi. But ó jẹ́ nìkan, I respect his brain. I respect the way he reason. Ó máa ń sáré síwájú everybody. A ti sáré lọ, ó máa ti sáré lọ, á ti wò pé ibo kíníkíní lè jẹ́. Ó jẹ́ nìkan tó máa ń think very deep. That is why I like him. But ìgbà mi, ó máa ń naughty. So that's just a fact about Papariano. Thank you for giving me the opportunity. Thank you. See you later. Bye.
Madam Shayo, please, before you leave, ẹ bá bínú, Mummy Aniki Shaya, before you go, it was, yeah, you said we should not, we should leave the girl alone, we should leave them alone, wherever you feel sorry for them, right? I understand that. But believe me, it is, let's assume it was someone else that this thing happens to, that the same Toyin, tẹ́lẹ̀ pé ká má ganu sí yẹn, ó máa ganu sí. A lot has happened tó yẹ pé ó ti drag àwọn people yẹn mad, ó drag wọn very mad way. Tó yẹ kó tún bá àwọn èèyàn sókè tó tún máa sọ. So anybody tó ẹni sùúrù, Mummy Ṣayọ̀, anybody tó bá ti ganu sọ̀rọ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ ká ganu sí tiẹ̀ náà. Tá bá ganu sí tiẹ̀, kò tí pọ̀ jù. Ẹ gbàgbé sentiment, ẹ fi sentiment aside. A máa ganu sí anybody, ganu sí.
Ẹni sùúrù, Grace, I'm talking about Grace. Ẹni sùúrù.
So ẹ gbàgbé pé ká máa feel sorry for anybody, anybody wà feel sorry for anybody. Torí tó yìnyẹn náà ti ṣe bẹ́ẹ̀, tó ti ṣe gidigidi méje yàyà mẹ́fà lórí àwọn èèyàn kan. Tó bá ṣe ní àwọn a máa fún jẹ ní ẹ gbàgbé àwọn.
Ṣẹ́rí pé èrè làwọn people yìí, ọ̀rọ̀ ò kí ń yé wọn rárá at all. Ah, ah. Hey, ọ̀rọ̀ tó sọ tí gbogbo wa gbọ́ nígbà yìí sì.
Grace, ẹ bá mi ṣàánú Grace.
People are crazy.
Let me say something. Mummy Ṣayọ̀, Mummy Ṣayọ̀, ẹ má sọ̀rọ̀. Ṣẹ́rí ló kàn ṣẹlẹ̀ ní pé nǹkan tó ti ṣẹlẹ̀, tàbá bá ẹ lọ́yọ́rọ́ wí, ká bá everybody wí. But tàbá ní pé sọ wípé ẹ wípé Grace àbí kọ̀ọ̀kan, Grace yẹn gangan, òun gangan ọ̀dàdá, ó ti wá fúnra wa ìrí tá a ṣẹ̀. Ayé lórí ọ̀rọ̀ bàbá
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀.
Bàbá ní pé ṣe irọ́ kò sẹ́bẹ̀ o, ẹ padà wá lọ́la, ẹ padà wá lọ́la.
Ó ní sí, ẹ má bínú, everybody, ẹ fi wọ́n sí ẹjọ́.
Ẹ padà wá lọ́la, màámi, ẹ padà wá, ẹ padà wá, ẹ má bẹ̀bẹ̀ fẹ́ anybody.
Wọ́n ní ẹ̀yin ẹ máa gbọ́ ṣẹ́rí lórí.
Nígbà tí wọ́n sọ yìí pé ṣọ́ jẹ kọ́ra bí wọ́n jẹ kọ́ra, ṣé ẹ̀rẹ́rìn ni? Ṣé ẹ̀rẹ́rìn àbẹ́ ẹ̀rẹ́rìn?
Bọ́rọ̀ bá ṣe rí ni ká ṣe sọ, òótọ́ ọ̀rọ̀ làwa máa sọ. Ẹ bá fapá jánu kẹ́ ẹ pè wá ní àtijọ́ ayé nínú nígbà tó yẹ pé Mohbad ta ṣe fún wọn, kò wá la ní justice, òdodo là wá lẹ ṣe fẹ́ pé anti justice ni wa. Wọ́n dẹ̀ já ìlú ayé nǹkan tẹ́ ti gbé wá public domain, a máa gbà lù sí.
Ìgbà tí wọ́n sọ yìí pé wọ́n jẹ kọ́rọ́, ṣé ẹ̀jẹ̀ wọn ṣé ìgbà tó ń sọ tí wọ́n tún analyze ẹ̀, ṣé ìwọ Wọ́n gbà yẹn ẹ wá wá sí ilé ìrọ̀rùn iṣẹ́ wọ ẹgbàgbé preaching
Ẹ lóra yín àbẹ́ ẹ lóra yín? Ẹ lóra yín ní
Parọ́ mọ́ wa, parọ́ mọ́rọ̀ àwa yìí.
Wọ́n á dọ̀tí wọn, á dọ̀tí wọn tóra wọn.
Ẹ ò sọ̀rọ̀ gbà yẹn, wọ́n bọ́ síta pé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má yẹ ká wá fún
Ẹ má sọ bẹ́ẹ̀, mọ́ mi ẹ má sọ bẹ́ẹ̀. Grace yẹn, àní a máa comment, a máa ṣe ìpè fún mi ní lọ́dọ̀ ẹ̀yọ́.
Ẹ wọn rí wọn gbà yẹn náà.
Mi ò mọ̀ rí, mi ò mọ̀ Grace yẹn rí for no reason.
Bá lọ bá lọ, wọ́n ní àníkìsáyà táyọ̀ bá lọ, àbọ̀ ń bọ̀, àbọ̀ tí wá dé báyìí.
Èmi ò ní kó bí wọ́n ṣe lórí ọ̀rọ̀ wọn tó ṣẹlẹ̀ o. Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run tó ń jẹ́wọ́ fún everybody wípé there is karma.
Yes, ìtí mo sọ gan nìyẹn. Exactly, that is what I said. Okay, tí irú nǹkan báyìí ò bá ṣẹlẹ̀, ta ló mọ̀ pé irú ishtok nírú wà ẹ lọ́wọ́? Ohun tí mo fẹ́ ká, tí mo kàn fẹ́ kí gbogbo wa ká understand
Kò ń ṣe ish talking ní mummy Ṣayọ̀, nǹkan tẹ̀ ṣe yìí ò láìkẹ́ ẹ wà bias. Ẹ má máa sọ pé ish talking nìkan, ẹ máa bá àwọn méjèèjì wí, ẹ fún wọn jẹ, ẹ má máa sọ pé kẹ ẹ má ẹ bá àwọn èèyàn pé bẹ̀rẹ̀ sí gbàdúrà láàárọ̀ lọ́sàn.
Ohun tí mo ẹ get mi o, ṣé ẹ mọ̀ pé iwájú ni ishtok wà? Do you realize that? Ṣé ẹ mọ̀ pé iwájú ló wà? No, I'm not trying to support anybody, but let us learn a lesson. I'm talking about a lesson. Let's learn. Ṣé ẹni tí ẹ bá tí Ọlọ́run bí ẹ bá ní oore ọ̀fẹ́, tá a bá catapult yín sí anywhere, ẹ wà very careful. It is very very easy to come down. It is very very easy to fall. Ṣé you understand? So I wà very very it's just I just want us to learn. I am not trying to justify anybody, either even Grace, even Toyin or Ishtok, but ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára àwọn tó ṣẹlẹ̀ sí. Ọ́ní ilẹ̀ gan máa ń ẹni tó kára máa tọ́lẹ̀ jẹ́ ẹni tí ò bá kí sọ̀rọ̀ tí ẹ má rò pé ẹni tó bá sọ̀rọ̀ kó má rò pé òun mọ̀rọ̀ sọ, ẹlòmíì tó mọ̀rọ̀ sọ jùlọ ó wà níwájú.
Ẹni tó bá dẹ̀ mọ ìka ṣe ni ha wàá jèrè ẹ̀ wá. I just want us to learn. I'm not trying to.
Mummy Ṣayọ̀, nǹkan tó ń bí mi nínú nínú ọ̀rọ̀ yìí, nǹkan tó ń bí mi
I just want us to learn. I just
Mummy Ṣayọ̀, Mummy Ṣayọ̀, ẹni sùn, nǹkan tó ń bí mi nínú ni wípé nígbà táwọn people yìí ń ṣe tiwọn, tí wọ́n paint àwọn èèyàn blue, black, red, you were not saying all of this o. Ẹ máa wà á bẹ̀ kẹ́ máa bá wọn rẹ́rìn-ín, tẹ́ máa yọ̀ wọ́n ní pé, "Ah, ọmọ mi máa jó lọ́wọ́ fún wọn jẹ́ kí ẹ̀ ń support wọn ni o." This thing you are doing is
I don't normally, I don't come up for Papariano's platform.
Àwọn tó yẹ pé àwọn èèyàn, àwọn mummies, àwọn daddies ẹ̀ kọ́ máa caution wọn, but no, not caution them. Àwa ní fún ẹ wá máa preach pé kìnìún kan ẹ gbàgbé preaching jàre.
Báyìí kí Ṣayà ò ṣe tán parọ́ àìmọ̀ gbogbo bẹ́ẹ̀.
Ẹ ṣé bọ́lọ́run dẹ̀ ti jà fún yín Ṣé bọ́lọ́run ló dẹ̀ ti jà fún yín?
Ó ti ní lady kan náà. Tèmilọ́lá yẹn náà máa ń wá sí bíńsì. Gbogbo wọn ni wọ́n ṣe ìpè pátá.
Ṣé bọ́lọ́run ló ti jà
Ṣàṣìtù. Ìgbà tí
Everybody ló máa rọ̀rọ̀ sọ. Tẹ bá wo látòkè, most people, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà platform yìí gan, Ọlọ́run jà for everybody. Initially, most of everybody, we were all tagged anti-justice. But look at it today. So ṣé nígbà yẹn, who had your voice? Who had your voice? Was really bad. Seriously, everywhere. Oh, is this? Is that? You will see. But now, but torí pé wà consistent because, oh, but this is to understand what is just like whatever that tá bá ń ṣe, tá bá rí kó dáa, even tí ogun bá wá, ẹ jẹ́ ká remain there. Ẹ má jẹ́ ká try láti yẹsẹ̀. Let's remain there. Tó bá yá, Ọlọ́run máa gbèjà wa ọjà. Ọlọ́run máa.
Àwa remain there o, àwa remain there lórí òtítọ́, àdẹ̀ ní kúrò.
Yes, keep it up, keep it up.
Ìyẹn sábà yẹn ló bá gbogbo wọn báyìí sùn.
Yes,
Where is Westo lẹ́nìí? Níbo ni Westo wà? Gbogbo wọn pátápátá, where are they?
Ṣé yóò wá tó ọpẹ́? Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe lẹ́nu lẹ́nu yìí? Ẹ mọyì àwọn tí wọ́n lè jáde wọ́n sìn. Ẹ mọyì àwọn tí wọ́n lè sọ̀rọ̀ wọ́n sìn. So let's keep on, ẹ jẹ́ ká máa tì lọ, ẹ jẹ́ ká máa push. Let's keep on saying the truth. Tó bá yá, òtítọ́ á fara hàn. Ẹni tó ń sòtítọ́, òun ló sì máa, òun ló yìí máa dúró títí, especially lórí justice for Mohbad. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. Ibi tí àtúnṣe bá wà sí àtúnṣe. Wọ́n tó bá yìí dúró sórí ìbàjẹ́, kó máa continue, ó máa tẹ́, ó máa tẹ́. Ṣé ìgbà tí àyà ni mò ń gbá, ni mò ń gbá, ni mò ń gbá, everybody àárọ̀ lọ, ṣé àyà ni mò ń gbá lè wà láyà mọ́ sí i? So you see, ẹ dẹ̀ ti gbà jẹ́ wọn. This is one thing, let's be saying the truth. Lẹ́jẹ̀ ká máa ṣe, but tí a bá ti ń fi irọ́ mọ́ òtítọ́, tó bá yá, ẹni tó ti tó rò pé òun níyì lẹ́yìn tó bá ó máa
At the same time, Mummy Ṣayọ̀, àwọn ni wọ́n sún wa débi tá a wà lẹ́yìn lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Ẹ bọ̀ tó Ọlọ́run sì máa gbà fún wa. Ó pẹ́
ní. Ìgbà gbogbo ìgbà táwa ti ń sọ̀rọ̀ tí wọ́n ń ṣe ìpè fún wa yẹn, wọ́n ní kí gbogbo wa wà ní ọ̀pọ̀ ká tó dá wẹ̀.
I can understand your pain.
Tá a wà lẹ́yìn náà.
I understand your pain, but let's keep on doing it. Ẹ jẹ́ ká yìí máa ṣe lọ.
Táwọn bàbá yẹn, táwọn àwọn bàbá wọn, àwọn bàbá wọn, àwọn bàbá wọn.
Ṣé bàbá Mohbad sọ mọ̀ pé ọ̀rọ̀ lè débi tó délé ni nígbà tó máa kéjì ká sókè tí wọ́n máa sọ fún pé kó má ṣe léè tí ò gbọ́? Ṣé bàbá Mohbad ó ń dáńsì só lè jáde mọ́ sí i? If you come for Baba Mohbad, I come for you. Gbogbo wọn dà lé nìyí. If you come, bàbá ẹyin kìnnì kan àmdì kìnnì kan, èmi lọmọ mi kú, they should come to me. Go and see this, go and do that. So that's just, I'm just begging, just let's land. Ẹ jẹ́ ká kó títọ́ wa, ẹ jẹ́ ká máa continue. The Lord has been fighting and he will continue. If Paparano still remain, if this and Sister Nikisa and every one of you, you still remain. Kò sí ẹni tó jójì tó lè sá lọ. You always there. So why can't you give thanks to God? Look at K-Crown. K-Crown náà, ó lápá lára now. He was battered. He was battered. But K-Crown can still come out today because we can see. Still come out today because we can see. Still come out today because we can see.
Àwọn kọ́ ló fún wọn lápá.
Ẹ sọ fún mi, mi ò, I've never gone against K-Crown. Mo máa ń question ẹ̀ dáadáa every wọ́n gbogbo àti wà lọ́dọ̀ Kudi. I've never even Kudi náà máa ń parọ́, but he supported Kudi. Mo máa ń sọ fún ni, a ní ẹ, where is the experience? Tó bá wà bẹ́ẹ̀, tó bá pẹ́ K-Crown wà, ẹ jẹ́ fi glasses mi sójú. Ṣé K-Crown sì wà bẹ́ẹ̀? No, it's not there. Tó bá wọ́n bá lè gbé sókè kan, gbé sókè.
Olórí kúyè mi ní ẹ̀kọ̀ọ̀kan tí mo bá ju question ẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀, mo máa ń sọ fún ni èmi Kúdí náà máa Kúdí máa ń parọ́, Bukky Jesse máa ń parọ́. I study people once tó bá tọrọ bá ti.
So now you believe they are lying now? Àwọn olórí burúkú.
Kí máa ń ṣe ìwọ, I'm forced to just come Ṣe understand?
Èyí tí ò bá ti favour yín, wọ́n parọ́.
But K-Crown ìwọ ìtù torí pé òun náà ibi tó náà associate wà ó affected ẹ̀ ní àwọn kankan, àwọn èèyàn understand. Ìgbà mi wà, ọ̀rọ̀ máa ń tó sọ téèyàn ò ní ráyè sọ, kò rọ́rọ̀ sọ ń gbà yẹn, but he's able to talk now. Àsìkò ní gbogbo nǹkan. Tí àsìkò ò bá tí ì sí fún wa, ẹ jẹ́ ká ṣe sùúrù, Ọlọ́run máa jà fún wa. Èmi náà ní initially mo ti wà lára àwọn tó support baba Mohbad. Gbogbo yín náà ti wà lára àwọn tó support baba Mohbad now, but later, láìpẹ́ láìjẹ́, mo understand and I have to step back pé no, this man is not doing thing right. And majority of you too, you said this man is not doing thing right, but àwọn tó ṣì remain, we still have people who tójú tì wọ́n ṣì wà bẹ́ẹ̀. They saw the truth but they couldn't face it. You can't say because you love somebody, you can't. When it is time for us to say the truth, let's Thank you.
Madam, Madam Sayo, ẹ kú àtúntò mi, ẹ kú àtàárọ̀. Mo ní question tèmi máa fẹ́ bí yín mà ní, ẹ má bínú. Ẹ kú àtúnṣe. Ọlọ́run á túlé àtọ̀nà títí yín náà ṣe. So ní ìsìn báyìí, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn, èmi ò àwọn tí wọ́n ń gbé abẹ́ fúnra wọn kọ́ máa gbé abẹ́ fúnra wọn, no problem. Ṣé you understand? Kọ́yà tèmi fẹ́ bí yín ní ìsìn pẹ̀lú gbogbo àwọn tí ó fi ọwọ́ gbáyà, ẹran ni mò ń gbá, mi ò gbá egungun. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ just for Mohbad ní ìsìn, kí ni solution?
A máa débẹ̀.
So ti mí pé Mohbad ò ní gba justice, kò ní gba justice, ká gbàgbé ẹ̀.
Ó máa
Ìyẹn láyé bàjẹ́.
Ta ló sọ fún yín pé ò ní gba justice? Justice yẹn for Nigeria. Nigeria will get justice.
Báwo ló wá ṣe fẹ́ gbà? Báwo ló Ok, báwo ló ṣe fẹ́ gbà mà?
Let's keep pushing now. Ó máa gbà, tí kò máa jáde. Ṣé lásán máa sọ̀rọ̀ lórí ẹ̀?
Ṣé ká máa push, a máa arrest bàbá Mohbad o. Ẹ ló mà.
Bàbá Mohbad.
Bàbá máa push, bá máa arrest bàbá Mohbad o.
Mr. Vincent, ẹ ní sùúrù.
Máa.
Kò sí bàtà àní débẹ̀.
Ok ma.
A máa débẹ̀, ní sùúrù.
Ok.
Ó máa wá naturally, organically.
So gbogbo orúkọ tá a ti gbé Yọ̀mí yẹn, a máa pe bàbá Mohbad, a máa pe Wùmí náà bẹ́ẹ̀ o. A máa pe Mohbad náà bẹ́ẹ̀.
Ẹ fi Yọ̀mí sílẹ̀, jẹ́ kí Yọ̀mí máa jàjà ẹ̀ lọ. Yọ̀mí understand ìjà tó ń jà. Òun understand, jẹ́ kí Yọ̀mí.
Ẹ náà mi ò ní kò jàjẹ́ mo láwọn orúkọ tá a ti pé, àwọn orúkọ tá a ti pé Yọ̀mí, tá a ti pé Yọ̀mí ló lè yẹn, ṣe pé ó lè ní ẹ̀ pé ó lè la máa ń pe Yọ̀mí. Ṣe Ṣé a máa pe bàbá Mohbad náà ló lè nìyẹn?
Àwọn èmi ò sí náà tó. Èmi mọ̀ láti lẹ̀. Bàbá Mohbad owó sódì account owó tó wà lọ́wọ́ ẹ̀. Sódì account owó tó wà lọ́wọ́ ẹ̀.
Because àwọn nǹkan tẹ̀ ń sọ nísìnyí ń dùn mọ́ mi inú, èmi náà like peace, mo like peace gan, àbí kò yé yín? But tá bá ṣe ìfóníkálukú náà la ṣe máa dá padà fúnra wa. Ẹ get point mi nísìnyí. Ṣé ẹ̀ka àwọn kan jẹ́ pé wọ́n ti fẹ̀gbẹ́ gbá, àwọn kan jẹ́ pé wọ́n ti gún wọn lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Gbogbo àwọn yẹn náà la fẹ́ bẹ̀ nísìnyí pé kọ́ máa bínú mọ́. Ṣé wàá rè pé ó máa easy? Gbogbo orúkọ àwọn tó ti bàjẹ́.
Mo bá kẹ́ sọ̀rọ̀ tán kí n tó sọ̀rọ̀ ni.
Ṣẹ̀kọ́ ti bà orúkọ àwọn kan jẹ́. Ó ti yé yín nìsín because ẹ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, mò ń gbádùn ọ̀rọ̀ yín. Mo dẹ̀ rí pé níbẹ̀rù Ọlọ́run díẹ̀ lọ́kàn. Ṣé ẹ rí pé ó máa yí sí bẹ́ẹ̀ láti Nǹkan tẹ́ ń sọ yẹn, àwọn tó ti bú rí, tó ti pè lólè rí, tó ti ṣépè fẹ́lòmíì rí, ẹ ti get mi ní ìsìn, kọ́ wá jẹ́ kó lọ bẹ́ẹ̀ nígbà tí tàwọn kan dé, kọ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀, kọ́ má bínú, kọ́ kọ́gbọ́n bẹ́ẹ̀, kọ́ má bá anybody jà.
Ìbẹ̀rù Ọlọ́run díẹ̀.
That is Ẹ ṣe, God bless you, Mr.
Ẹ̀ ń tà láti sọ mà.
Vice. Ohun tí mo kàn ń tà láti sọ ṣe mọ ìgbà míì wà, ẹ jẹ́ ká tí má sọ pé ẹ jẹ́ ká fìjà jà kọ́ lọ́rùn kó jà fún wa. I'm not saying we should be dumb. I'm not saying we should be ká wùwà ọ̀dẹ̀ tàbí ká ṣe understand. But tí mo ń try láti sọ ni pé I want us to be focused pé now you first of all ask one question pé does that mean there will be no justice? Me, I know there will be justice. Mo believe yẹn pé there will be, because it's not Mohbad kọ́ ló kọ́kọ́ kú ní Nàìjíríà, and tá a bá dẹ̀ wò ó, a kì í tẹ̀bà tí nǹkan báyìí ní Nàìjíríà. Tẹ̀ bá wò dá nǹkan ò kí pẹ́.
Platform tẹ wà ẹ́ sí Bàbá Bingo, Bàbá Bingo ló ní platform tẹ wà lórí ẹ̀ báyìí, Bàbá Bingo.
Ẹ kí ló ṣe Papa Riano? Jẹ́mi pé
Bàbá Bingo làwọn, Bàbá Bingo làwọn.
Kò matter, kò matter. Ó understand.
Ṣẹ̀dẹ̀ rò bẹ́ẹ̀ ṣẹ̀dẹ̀ pé Bàbá Bingo máa kọ́ ṣe é pé Bàbá Bingo.
Papariano
Bí wọ́n ṣe é pé Bàbá Bingo ẹ̀ ṣe ìgbénú ẹ̀ máa dùn.
Ṣé àwọn tí wọ́n ẹ I want you to understand one thing. Ohun tí mi ò fẹ́ kẹ́ ẹ ṣe lẹ́ ń ṣe yìí. Ṣé àwọn tí wọ́n ń pò ní Baba Bingo, ṣé wọ́n ní knowledge? Ṣé wọ́n intelligent? Bóun ṣe wà intelligent?
Eya.
Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ máa. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀.
Nígbà tí ẹ wà ní bathroom tẹ́ nígbà tẹ́ wà ní
Intelligence wan kill Papa Bingo.
Wọ́n ṣe kí lorúkọ ẹ̀, wọ́n ṣépè fún wa. Irú àwa báyìí kan, àwa science students, wọ́n pè wá.
A ní kí sáyà mọ́ ọmọ dáadáa, ẹ ti wà. You remain, I know I need desire. You remain, you remain.
Mo mọ iye èpè tẹ́mi ti gbà lórí bàbá Mohbad. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Mo mọ iye èpè tẹ́mi ti gbà lórí bàbá Mohbad. Bẹ́mi ṣe wà yìí, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí báyìí.
Ṣẹ́yìn nìkan ni?
Bẹ́mi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ṣẹ́yìn nìkan ni? Ẹ̀yin nìkan kọ́, ẹ ní sùúrù. Ọlọ́run
Ọ̀rọ̀ máa ń tẹ́ wá lára jùlọ wa náà.
Ẹ Ọlọ́run tó ti ń gbèjà yín jà.
Ọlọ́run á bá ti yín jẹ́ o.
Let us be focused. Ẹni tó bá ṣe tí ò dáa, ẹ jẹ́ ká sọ níwọ̀nba, ẹ jẹ́ ká kúrò ń bẹ̀. Do you understand? Ẹ jẹ́ ká sọ so that we can move, so that it won't take a lot of our time. Ṣé get tí mò ń try láti sọ? The Lord, Ọlọ́run ń ṣiṣẹ́, ó ń ṣe fún kálukú, ó kálukú máa gbà ṣiṣẹ́. But intelligence ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn tó wà rí ṣé get tí mò ń try láti sọ? Ṣé àwọn pé gbogbo wa náà la máa ń try nígbà míì wà? Ẹ wo Yomi. Ṣé gbogbo àmì àmà ní àwọn akọ́mọ́ sọ pé, "Yomi, don't talk, Yomi, don't talk." A ní, "Let me talk," pé mi ò ní pẹ́ níbẹ̀, ẹ kò jẹ́ kí n explain. Ṣé get tí mò ń try láti sọ? Okay, why you are not saying this? Ṣé okay, tí irú Yomi yẹn, gbogbo wọn ṣe ohun tó ń ṣe fún wọn ló ṣe kinní kan, ó sá lọ, majority ń gbà tán ló lọ, gbogbo platform ló dàrú náà. Irú wa yìí àwà lẹ́yìn àfọwọ́lẹ́rìn àwọn òwò ọ̀ràn ni pé, ah, how could you say somebody that travels every time, ẹ sọ pé ó sá lọ sí Nàìjíríà, ó wá asylum lọ sí Nàìjíríà, so ṣe é gbọ́ létí kẹ́ sọ pé Yomi wá asylum? Ṣe get tí mo try láti sọ? Ṣe get tí mo, but everybody tí ò ṣe é, ṣe àṣà yẹn sọ̀rọ̀ Ló sọ̀rọ̀.
Papariano. Ẹ má bínú, èmi ni. Papariano, are you awake? Papariano, are you awake?
Ṣé mọ́mí jẹ́ nìyẹn? Ó ẹ sọ tẹ́ fẹ́ sọ ká lè continue discussion wa. Bí ó bá tẹ̀ ti dá yín lóhùn, bóyá kẹ́ fi wá sílẹ̀ ká máa sọ̀rọ̀ wa. Ok, kò sí lé, bóyá
Kò síbẹ̀, kò síbẹ̀. Ó dà kò síbẹ̀.
bóyá kẹ́ padà wá. Thank you, ma. So I continue. Wọ́n tí mò ń try láti sọ ni pé intelligence èmi ń sọ̀rọ̀ nípa, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká respect. Ṣé rí ẹ Paparino tá à ń sọ̀rọ̀ ẹ̀? Lótìtọ́ wọ́n bu wọ́n ṣe everything, wọ́n pè Papariago, wọ́n pè ní whatsoever tó wù kan. But ṣé ẹ fẹ́ fi intelligence àwọn tó ń sọ yẹn? Ẹ ṣé ẹni tó máa dórí platform tó máa ṣé èpèlè wọn fi ń ja justice ni, for God's sake? Ṣé èpèlè wọn fi ṣé ẹ kí ni wọ́n máa ń pè tí wọ́n máa ń ṣe ní tó máa ẹ má bínú, mo fẹ́ràn
Ẹ̀yin ní next person tó máa gbé fọ́tò yín síta ní ìsìn tó bá dọ̀la. Ẹ máa rọ́mọ yín ń ta ń sìn àtọkọ yín. Ẹ máa wá popular. Ẹ máa popular bí ìṣàmì ẹlẹ́ta.
Wọ́n fẹ́ advertise mi nìyẹn. Wọ́n fẹ́ advertise mi.
Ẹ máa ẹ
Fọ́tò fọ́tò làwọn bá ẹ jẹ́ kan gbé.
Fọ́tò mi pọ̀ bẹ́ẹ̀, èyí mi pọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa popular ní ìsìn.
Ìrọ̀ fọ́tò
Lọ́dọ̀ àwọn tó máa gbé yín popular máa tó dé.
Fọ́tò mi pọ̀ bẹ́ẹ̀, má worry. Kọ́ lọ sórí platform mi. Public ní
Wọ́n sílẹ̀ kan lọ gbé. As long as we are saying the truth.
Public.
Lágbè làwọn pa fọ́tò làwọn ọ̀tá tó gbé síbẹ̀. Ìgbà kan ti gbé àwọn kan, ṣé wọ́n kú?
Kò yé mi, public.
We are going to see our mind either they like it or not. Wọ́n máa gba tiwa last last ni àwọn ọmọ
Wọ́n ní mo fẹ́ jẹ́ ká mọ̀ ní pé let us Ẹ má worry.
Parọ́. Wọ́n parọ́.
I don't care about that. I don't care.
Wọ́n ti lọ ṣe findings orúkọ bàbá tó bí mi. Ẹ ṣé mo jáde fún wọn?
It doesn't matter.
Wọ́n tí ó fọ́ lọ sí kọ́ máa jẹ́ lọ.
Ẹ kàn jẹ́ let's be focused. Ṣé tó ti yẹ yín sí? Ṣé it's a matter of time. Àkànjú ni. It's a matter of time. Àkànkanjú ni. The Lord will fight the battle. It's for Nigeria to be great, and we will be great. And we kó pa àwọn tá a nífẹ̀ẹ́ Nàìjíríà nínú. Ẹ rò pé inú wa ó gùn wá ká máa lọ ká máa bọ̀, ká mú pálí green yẹn dání, ká jù sókè báyìí, ká fi ya fọ́tò. Káyé máa ṣògo lórí pálí onílùú onílùú. Káwa náà lè ṣògo lórí green, lórí green wa. Ṣé you understand? So we will get
Ìjọba wa ni olóòótọ́.
Nigeria Nigeria will be great.
Mọ́ mi.
And every one of us will be great. We are not going to be tired. But this is just an example of what we let's remain. Ẹ má jẹ́ kó rẹ̀ wá, but ẹ jẹ́ kó jẹ́ òtítọ́. Òun là ń bára wa sọ.
Kò mọ̀ ní sún wa, kò ní rẹ̀ wá o.
Ẹ má jẹ́ kí wá wà lára àwọn tó máa ṣiṣẹ́ ìpè.
Ẹni fọlé agbọ́n.
Let's be ẹgbẹ́ ọ́ ní èpè ńlá ní kò fi gbé ó ṣìyàn mú.
Ah, àgbọn ata.
Ó ṣìyàn mú ẹnu wọn
Àǹjọ́lá ológun san.
Agbọ́n ti ń ta gbogbo wọn.
Orí Àǹjọ́lá ló tún jẹ́ kí n rántí ni ológun san olòṣì olórin sọnù.
Tó ń ṣe olùṣọ́ mi ó jù wọ́n lọ. I don't care. I just want us to be to you know to ẹ jẹ́ ká remain steadfast in whatsoever that we do, and the Lord will help us. Ẹ jọ mo jẹ ẹ má bínú, gbogbo ẹ̀yin tó ti kàn tó ti bú, ẹ má worry. Ọkọ Jésù má gbèlè bó dìde, ó jí dìde lọ́jọ́ kẹta, orúkọ ẹ̀ là ń pariwo káàkiri. Ó ní wọ́n ti mọ̀. Ẹ jọ, ẹ má bínú.
Ẹ̀yin tẹ́ pé ẹ̀yin tí Jésù máa deny ló pọ̀ jù ní gbogbo yín, ẹ̀yin ológun san olòṣì.
Ẹ má bínú o, ẹ ṣe gan. Bye for now.
Inú gan máa bí Jésù sí wọn lọ́rùn pé wọ́n kàn jẹ́ ń parọ́ mọ́ òun.
Nàbí wọ́n máa parọ́, wọ́n máa fi Jésù parọ́ kiri.
Má dáhùn. Mo kóòtù báíbù òdì.
Princess, ẹ wo, we stand gidigba on this justice for Mohbad. As long as we follow Papariano, if they like, they should call out many names. Wọ́n ń jà lọ́rùn òkàyé Papa Bingo or Papa Kinikan. We stand gidigba, we go nowhere. We are going to speak our mind, say the truth. Àwọn ọ̀tá justice for Mohbad, ẹ àṣírí wọn ò ní bò, wọn ò ní nísinmi, ọkàn wọn ò ní balẹ̀. Ẹ bá sá kúbẹ́kúbẹ́, kẹ́ ẹ sá kùbàkùbà, ibi báyìí, kẹ́ ẹ sá kùbàkùbà, ibi báyìí, kẹ́ ẹ sá kùbàkùbà, ibi báyìí.
Owó la erùpẹ̀ ilẹ̀.
Nínú olóhùn TikTok gbẹ́njọ́ mẹ́ta bó ṣe ń jump yìí, we don't.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa la erùpẹ̀, wọ́n dẹ̀ ti ń la erùpẹ̀, òun náà ṣe.
Mummy
Èmi máa rò pé fóònù mi ni ó ń ṣe bẹ́ẹ̀ o.
No, bó ṣe máa ṣe, bó ṣe ṣe fẹ́mi náà láti jọ ẹ̀ nìyẹn. Màá máa jáde, máa wọlé, jáde, wọlé padà lẹ́nu.
Ó ti ṣe Yeah, ìgbà míì a máa repeat ara ẹ̀, repeat ara ẹ̀, repeat ara ẹ̀.
A máa repeat ara ẹ̀ Yà. Èmi náà kọ̀ bóyá fóònù mi ni mo wá ń gbọ́ táyọ̀ tí ń sọ platform, so kì í ṣe fóònù wa.
Mi ò mọ̀.
Màá máa gbọ́rọ̀ lọ bá akọ̀ndé kan máa repeat repeat, máa jáde lọ back and forth.
Kùrùkẹrẹ ó dilé oníṣègùn, ogun ọ̀ràn wá o, ẹ má wulẹ̀ sáré ká. As long as long ta dúró lórí justice for Mohbad.
Ẹ jẹ́ gbẹ́nu yín sàn tí yín ẹ jọ.
Gidigba ìmọ́lẹ̀, kí ló pa ìmọ́lẹ̀? 11 September 2023 là ń béèrè lọ́wọ́ yín, ẹ sá kólóbá kólóbá kiri. Papariano ó ń sọ òtítọ́ fún yín, kẹ́ lọ wá òdodo fún ikú tó pa ìlérí Olúwa. Ẹ sọ lóríṣiríṣi orúkọ gbogbo àwọn tó dúró.
Ó dẹ̀ depression dẹ̀ rí lóòótọ́.
Ẹ̀kọ́ gbogbo wọn As long as we stand gidigba.
Àwọn wèrè. Ah, ah.
Ayé àtijọ́ ni wèrè ti ń wọjà, ayé ìsìn orí TikTok náà wá ń wọ̀.
Ọlọ́run nìkan òun ló lè bá wa ṣe. Tẹ́ ẹ bá lẹ̀ ní gbọ́, àwa náà kò ní gbà nítorí.
Ẹ jẹ́ n bá yín reduce volume yẹn kó fi kọrin orí burúkú ẹ̀ tán.
Ẹ mú go for me, ẹ sọ di go from me, ẹ mú gbogbo owó bẹ̀.
Jesus is Lord, ẹ bá ní nǹkan tẹ fẹ́ contribute kó tó kọrin tán.
Ta ló ń kọrin?
Wàláì, aṣèrè kan ló ń kọrin lọ́dọ̀ ìyá ọba ní kì í ṣìwàjú àbí kí ló kó. Ah, depression is real lóòótọ́.
Ọlọ́run gbúdọ̀ jọ́ọ̀jì bàbá Mohbad ní kánkán lérí bó ṣe dààmú gbogbo ayé tó sọ àwọn èèyàn
Ó dẹ̀ tún sọ àwọn èèyàn di wèrè tán.
Tó sọ wọ́n di oní depression, tó sọ wọ́n di wèrè, tó gbá àìsàn sọ́pọ̀lọpọ̀ lára, tí ò jẹ́ kápọ̀lọpọ̀ ronú straight, tó dorí ọ̀pọ̀lọpọ̀ kodò. Ìdájọ́ Ọlọ́run gbúdọ̀ wá sórí máì.
Àmì. Jòsí ti sọ àwọn èèyàn dò sí wí tán.
Ìdájọ́ Ọlọ́run ní kánkán ní kánkán.
Jòsí ti sọ àwọn èèyàn dò sí wí tán. Oh my God.
We say no to cyberbullying and we say no to cyber.
Àwọn tí ẹ̀gbọ́n fi ṣe ẹ̀yẹ pé kí leléyìí.
Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọba ní àsìkò Sùn, ẹ tún fẹ́ sọ wípé kó máa jà ní báyìí. Àwa ò já bí o, àwa máa ń sòótọ́ ọ̀rọ̀ ni o.
Àwọn ò já o.
Èyà ẹ̀ ń sòótọ́ ọ̀rọ̀.
Anybody má dẹ̀ rà pálá wọlé. Kọ́ má máa kígbe papa papa yálò
Kò já wa bí àwọn ò já o.
Ní àwọn òjà papa yálò sùn lọ́wọ́, àwa la wà ń bí pápì ti lọ sùn. Ẹni ẹlẹ́ni lọ tó
A lè kó tàn bí. A lè kó tàn bí.
Wọ́n fi láìpẹ́ ìyá mi gẹ́gẹ́ di gẹ́gẹ́ gẹ́gẹ́ di gẹ́gẹ́ di gẹ́gẹ́ di gẹ́gẹ́ di gẹ́gẹ́ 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 gbàgbàgbà. Kólóbá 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 lórí justice for Mohbad, kólóbá kólódà.
Kẹ́ni jọ ẹ lọ sign lọ́dọ̀ ṣé DJ Chicken àbí DJ Splash, kó jẹ́ DJ Splash kó jẹ́ lọ sign lọ́dọ̀ ẹ̀.
Wọ́n pé àwa ò falágbọ́dẹ nínú wa, àwa ò falábọ́dẹ kó bá wa gbé mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá one side, ẹ bá one side, ẹ má wá sórí platform Paparano kẹ wá máa dàgbà sílẹ̀. Ẹ bá one side, ẹ gbé tọ̀ lọ, ẹ jọ̀ọ́, ẹ gbé tọ̀ lọ.
Pápá pápá ti sùn.
Pápá ní pápá sí.
Gbogbo ọdọ́ sọ̀rọ̀ pé nìkan ń ṣàgbèrè torí pàṣírí tí wọn ò tí ì tú síta ni o. Òun ni oníkálukú lẹ́nu wọn ṣe dún belebele ìranu.
Pápá ò gbẹ́, pápá ò tiẹ̀ gbọ́rọ̀ báyìí. Wọ́n ti gé wa létí lọ. Wọ́n ti gé wa létí lọ báyìí. Wọ́n ti gé wa létí lọ. Ẹnì kan lè wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Kíní kan, kíní kan, kíní kan. Kò jẹ́ wá mọ́.
Irọ́ látijọ́ ọjọ́ ẹ̀. Àǹtí nurse, ẹ má wàá àkótọ̀ ń bí sẹ́. Kí ló dé?
Pápì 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 ò sí lé, àwa la wà lé, àwa la wá ṣọ́lé lé ní. Science student ni wọ́n, ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Ikú tó pàmọ́lẹ̀ là ń béèrè. Ẹ̀ sá kúbẹ́kúbẹ́ kiri, ẹ̀ sá kúbẹ́kúbẹ́. Bébí wọ́n ti gé wa létí lọ, àti ẹ̀gbọ́rọ̀ mọ́, àgbọ̀n nǹkan kan mọ́. Ọlọ́run ṣe gbogbo orúkọ tẹ́ ẹ pè wá báyìí á jẹ́. Ọlọ́run jẹ́ ká ṣẹ̀sìn, Ọlọ́run jẹ́ ká kábàámọ̀. Ayọ̀ ní tiwa lẹ́nu iṣẹ́ gan, àgbèrè tìjú wọn dá wa dúró. Promotion gorí promotion ni gbogbo exam tá a dẹ̀ ń ṣe, aré sí ayọ̀, àkábàámọ̀. As long as táwa táwa dúró, ìmọ́lẹ̀ yẹn ó tàn ni.
Bẹ́ẹ̀ni o. We are Bẹ́ẹ̀ni, God blessing us previously.
Ìrẹ́lẹ̀ Gbogbo ẹ̀yin tẹ́ lánìí justice yẹn, tẹ́ ẹ fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀ fún wa ní 11 September 2023, gbogbo yín lẹ máa kàn dín nínú yọ̀.
Monday yẹn gangan.
Ó ti dé torótoró.
Monday, ẹ máa sọ pé Monday yẹn gangan. Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ ní Monday yẹn gangan fún wa.
Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn wà ń bẹ̀ ni? Ṣé wà ń bẹ̀ ni? Ẹni kan sọ nǹkan tó ṣẹlẹ̀.
Tó lọ sí Punch tọ́nítọ́ní ẹ.
Imagine.
Monday ló.
Wàhálà wà o.
Wá ń gòkè wá onáyà. Onáyà òun kó gòkè wá.
Àyà kò ní. Pápí ò sí lé, pápí ti lọ sùn, àwa la wà ń lé báyìí. Kẹ́nìkan má kó má ló gbójú wọlé. A fẹ́ mọ anybody. A fẹ́ mọ anybody.
Àrímọ́ àfọ́ fún ẹ, àfọ́ fún ẹ rárá tọ̀.
Wàláì, àrí anybody. Kéèyàn kan má wà ló gbé wà ní síbí báyìí. A máa fọ́ gbogbo ẹ̀ ní gbogbo bàǹtẹ́, gbogbo ẹ̀ la máa fọ́ dànù, a máa gbọ́n gbogbo ẹ̀ dànù, a máa kánná joyin. Tẹ́ bá ti ń wọlé báyìí.
Tó bá ti wẹ́ lọ yọ bẹ́ẹ̀ o.
Tó bá gbé bàǹtẹ́ tó wá lo oògùn kan, tó wá fi nǹkan banu, iná Ọlọ́run máa ju ẹ.
Àwa ní ìdọ̀bẹ́.
Màá ní kára sọ̀pá ẹ̀ dànù. Kó sọ̀pá
Àmì.
Ìyọba Mr. Ogunrìnà kò yẹ
We might be science at the same time, we are spiritual. This place is not just ordinary platform.
Yes, o, my sister.
Èèyàn ká wá fi búrẹ́dì ẹ wá máa pe pápì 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 àwa yóò sì lé pápì tí lọ.
Mr. Ogun Mr. Ogunrìnà. Mr. Ogun mọ tó ń ṣe, Mr. Ogun mọ ibi tó ti máa lọ báyé wọn jẹ́. Léèyàn gbé ọ̀bẹ sórí iná àlàlàlálá.
Ṣiṣẹ́ mi bí báyìí.
Bẹ́ẹ̀ dákàràkàrà yóò lè gbà.
Kò tí ì mọ nǹkan tó máa ṣẹlẹ̀
Bẹ́ẹ̀ gbẹ́bọ kò lè fín. Àbí kẹ́ ẹ̀ ṣòótọ́. Ẹ jáde sọ pé ó pa
Ẹ jọ gbogbo àwọn babaláwo tó ń ṣiṣẹ́ fún Kàrímọ́, ẹ máa gba owó.
Àgbẹ̀kẹ́, ẹ rántí ọjọ́ tí
Ẹ gba owó ọwọ́ ẹ̀ kẹ́ fi jẹ́ ẹran, kẹ́ fi jẹ́ pepper soup.
Wọn ò lè ṣe mọ́rántì.
ọ̀pẹ ká fi búra lọ́jọ́ yẹn, ṣé mọ̀ pé mi ṣe Bí ṣe àníṣe náà fi wá ṣe yẹ̀yẹ́ ẹ̀sìn bá wọn, mo dẹ̀ sọ, mo ní tí bá gba owó bọ̀tẹ́ bá gba owó, gbogbo yín lẹ máa ṣẹ̀ sí.
Ẹ tó ní kálukú ń mú jáde. Àwọn ò lè ṣe.
Tẹ́ fẹ́ sọ justice ọmọ yẹn, tẹ́ fẹ́ sí bálabàla, tẹ́ fẹ́ jẹ́ kó rí, gbogbo yín lẹ máa ṣẹ̀ sí.
Ẹ̀sìn àgbáyé.
Gbogbo owó tẹ́ gbà, ẹ ní fi ṣe nǹkan rẹ̀ ọ̀gbọ́n, ẹ ní fi ṣe náà.
Àṣẹ Èdùmàrè.
Ilé yẹn máa rùn ni, ó máa wọ́ mọ́ yín lórí.
Ó máa wó pa wọn ní àṣẹ.
Owó yẹn, gbogbo owó tẹ́ gbà, tẹ́ lọ fi wá ọ́fíìsì, ọ́fíìsì yẹn máa jóná ni, ó máa jóná. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ tí mọ̀ kankan. Ẹ fẹ́ fi owó èrò, ẹ fẹ́ fi rajà òkúta, ẹ ní paṣíńgbàmbẹ̀, ó máa run ní eṣinṣin ló máa bàlẹ̀ gbogbo ọjà tẹ́ bá kó sílẹ̀ ní olórí burúkú yìí. Ẹ ṣe bẹ́ẹ̀ lè jèrè. Ẹ sọ GoFundMe yẹn, ẹ sọ di national cake, ẹ ń yọ ṣíbìtì, ẹ pín owó àbẹ́ ẹ pín owó, ẹ ní fi ṣe nǹkan rí pẹ̀lú ọlánú kan. Àwọn abiyamọ gidi tó dá owó yẹn pẹ̀lú gbogbo làálàá wàhálà wọn, ẹ̀ ń pè wọ́n lórúkọ. Ó tiẹ̀ tó mọ́mí láìtàn gbogbo wọn, mọ́mí one with God. Àwọn aláyé bàjẹ́. Nǹkan táwọn màmá yìí ò, nǹkan táwọn màmá yìí ò, nǹkan táwọn màmá yìí ò, because inú ọmọ yìí ò dùn níbi tó wà. Ẹ̀yin ẹbí òfò, ẹbí játijàti, ìran òfò, ìran tí ò yẹ kéèyàn ní ilé ayé.
Àwọn ẹbí rádaràda. Àwọn èèyàn.
Ìran Ìran olè owó.
Àwọn èèyàn kéèyàn. Ìwọ Kàrímọ́ yẹn, ó náyà, ó sì kán sí ọ̀nà ẹ̀, ó sọ̀rọ̀.
Lọ bá luwẹ̀.
Ìyá
Ẹ ó tún wá ó tún fò wá ó tún fò wá bíbí ẹyẹ ga.
Ìyá Kàrímọ́ sì bọ́ sọ́nà ẹ̀, ó sọ̀rọ̀. Kàrímọ́.
Ó tún fò wá. Ẹjọ́, kí ló wá kiri?
Jẹ́ kó
Ìwọ ló nísìmí, ò nísìmí. Ó wá fìlà mórí lórí lẹ́sìn ni bí àwọn ìyá aláta, ò nísìmí.
Caption yìí tó gbé síbẹ̀, òun ló ṣe wá.
Òun ló wá wá.
Caption tí parẹ́ ibi tó máa wà nìyẹn.
Ó tí mọ̀ kankan. Má tètè lọ jẹ́wọ́ gbogbo eléyìí tó ń ṣe ọmọdé. Lọ jẹ́wọ́, jẹ́wọ́ bùkán daṣọ owó ẹ̀ sọpa tíwọ́ náà kó ń bẹ̀. Ayé máa dárí jìn ẹ́. Bó bá lọ ju oṣù 6 àbọ́dún kan tó lọ jẹ̀wà, wọ́n á padà dárí jìn ẹ́. Bọ̀sọ̀ òtítọ́, yé máa pariwo lọ́ọ̀láì kó má lójú oorun. Ìwọ kan ló sinmi, ìwọ kan lọ́kàn ò balẹ̀. Torí kíni àwa sì à ń sùn, ìwọ ò lè sùn, ò lè dúró léwẹ̀.
Bẹ́ẹ̀ni, sister mi ò, God bless you.
Àti sáré fò jáde, ìwọ yìí náà ni. Jọ, kí ló ṣẹlẹ̀? Jẹ́wọ́ tó ṣe káyé mọ̀, wọ́n padà dárí díẹ̀. Jẹ́wọ́ jẹ́jẹ́.
As long as ẹ Ṣadé, Fọláṣadé, àbúrò ẹ Bọ́sẹ̀, ó sọ fún wa pé ẹgbẹ́ òun ló jókòó sí, ó wà ń bẹ̀. Ó dẹ̀ tún sọ nínú voice note pé wọn mẹkáníìkì wa tún tó bá sí ń bẹ̀. Báwo ló ṣe mọ̀ pé mẹkáníìkì wa tún Prado Mohbad ṣe? Àbọ̀ sọ.
Ẹ má dà mí lò.
Tó sọ.
Wọ́n á máa wíwú, á máa wíwù. Tó bá lọ Sókótó, agbọ́nà Àbújá ẹ̀rọ.
Voice note dẹ̀ wà, voice note, recorded voice note dẹ̀ wà tó máa play ẹ̀ fún ẹ.
Ẹ mọ̀ pé
Ó dẹ̀ tún ní, ó tún ní Jordan, kí Jordan kó tún jẹ́rìí pé kíní Mohbad, kíní ilé ẹ̀, ó kàn àbí ó kàn níbi tóun àti Wùmí. Ẹnu ara ẹ ló fi sọ ọ́. Àbí mo bẹ́ẹ̀ wà ń bẹ̀ nígbà tó ń jábọ́, tó ń sọ lọ́jọ́ tó ń ṣe ṣó.
A máa má tà mọ́, má tà mọ́, a máa mú gbogbo ẹ̀, a máa mú lura wọn, a máa rò bóun lè torí gbogbo èèyàn papọ̀ mọ́ra wọn. Irọ́ ló pa, á ti gbọ́n.
Ó máa bá
Gbogbo yìí ni kẹ́ lọ jẹ́wọ́ nǹkan tẹ́ ẹ ṣe. Àwa ti gbọ́n lórí ìkànnì yìí, ẹ̀mí yá fẹ́ gbọ̀n, ẹ fẹ́ la.
Mi ò kéèyàn kan máa pè pápì, pápì ti sùn, pápì ò ti rà yí ẹjọ́ wẹ́wẹ́ ẹjọ́.
Pápì ò ní pápì, ọmọ ọlọ́mọ tó gbádùn.
Mo rò bí pampers ló ń pè pampers.
Ẹ gbọ́ lórí ìkànnì yìí, ẹ̀mí yá fẹ́ gbọ̀n, ẹ fẹ́ la.
Mi ò kéèyàn kan máa pè pápì, pápì ti.